Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ nínú tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí ìṣẹ̀dá àti ẹ̀dá. Mo ní máa tún sọ, mo tún fi mo ṣẹ̀ fi kún ni pé ìwọ tó bá máa listen sí program mi, nǹkan mẹ́ta ni kó máa mú bọ̀, nǹkan mẹ́ta ni kó máa mú dání. Nǹkan àkọ́kọ́ ni tí o máa kọ́kọ́ mú wá ni pé o gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá, o gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n, o dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní làákàyè. Mẹ́ta yẹn ni kó máa bá mi kó bọ̀. Mẹ́ta tí o gbọ́dọ̀ bá mú dé bíbá ẹni, Muslim ni ẹni o, Christian ni ẹni o, oníṣẹ̀ṣe ni ẹni o, má mú dé wájú mi torí Muslim lèmi náà. À ń sọ̀rọ̀ nípa nature mi báyìí. Jẹ́ èèyàn tiẹ̀, ọ̀rọ̀ ọgbọ́n, ṣé nǹkan tí bọ̀bọ̀ yìí sọ, ṣé ó mọ́gbọ́n dání? Kó tó lè mọ̀ kó mọ́gbọ́n dání, ṣó gbọ́ Yorùbá? Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, kò ṣe pé mo gbọ́ Yorùbá o, but níwọ̀nba díẹ̀ tí mo gbọ́, ẹ máa túmọ̀. So adẹ́dà àti ẹ̀dá. Mo gbọ́ ní ṣé Anambra kọ́ ni tọ́ ni pé wọ́n ń kó àwọn tí wọ́n bá ti wọ bra, tí wọ́n bá ti wọ pint. Mi ò mọ bó ṣe real sí o, mo mọ bó ṣe how truth it is pé wọ́n ní pé wọ́n ní kó máa kó wọn. Ṣé Anambra ni, if I'm not mistaken? Mo kà, yes, Anambra. Ṣe rí Lagos State lọ kíní yẹn ti bẹ̀rẹ̀ gangan ní ẹ̀dá ní nature. Láàárín èmi àti ìwọ tó ń wo program yìí, ọlọ́gbọ́n nìkan ni kó máa gbọ́. Báwo ló ṣe máa jẹ́ ọmọbìnrin tó ti mature, tó ti mature? Wọ́n náà, tí obìnrin bá mature, ìwọ fún rẹ tó bá bí ọmọ, tọmọ ẹ bá ti mature, ọmọ kọ́mọ ẹ ti mature, bóyá ọmọ ẹ wá jẹ́ ní tó ní rapid grow ni, ó tètè láyà, ó tètè ní ẹ̀yìn, ọmọ ẹ máa kó ní àkàtà ẹ, kò ní wọ bra, kò ní wọ pants. Ọmọ wa rìn láti bíbá ẹ lọ sí ibùsọ̀ kẹta sí kẹrin, ó máa pàdé oríṣiríṣi ẹ̀dá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́lọ́run dá sílé ayé. Àwọn ẹ̀dá tí wọ́n kàn ń rìn, tí wọn ò fi ọpọlọ wọn rìn, àwọn ẹ̀dá tí wọ́n pè ní pedophile, àwọn ẹ̀dá tí wọn ò kì í fẹ́ rí kí ọmọ kékeré gúnyàn, tí wọn ò kì í fẹ́ rí anything under skirt. Ọmọ ẹ máa pàdé oríṣiríṣi àwọn èèyàn. Tí alákọ̀ọ́kọ́ bá pàdé ọmọ ẹ tó wù pé ọmọdé ni, jẹ́ ń filẹ̀, ẹlẹ́kejì máa wò pé irú ẹ̀ ń lọ. Tí ẹlẹ́kejì náà bá tó pé ọmọdé ni, jẹ́ kí n fi, ẹlẹ́kẹta máa wò pé ah, ọmọ kékeré ló ní nǹkan àgbàlagbà yìí. Ọlọ́gbọ́n ni kó máa tẹ̀lé mi ká lọ. A máa ká má tí wàá sọ ìwọ tó ti mature. Mò ń wá àwọn obìnrin kan, ẹ máa wá sórí TikTok, ẹ ní wọ bra, ẹ ní wọ pant. Èmi kẹ̀dẹ̀rẹ̀ á wọ bra, kò ní wọṣọ. Aṣọ tó yẹ pé àlejò gbọ́dọ̀ kan ilẹ̀kùn, kó má sáré daṣọ bora, kó má sáré lọ wọ aṣọ tó gùn. Wàá wá wọ aṣọ yẹn wá sí orí online, orí ayélujára, wàá máa ní 2.5 million view, wàá máa ní 13 million view. Inú ẹ̀ ń dùn, wàá jẹ́ ń ya ẹ létí. Sórí nínú àwọn 13 million view yẹn, ṣé single ni ẹ ni, marriage man ni ẹ, marriage woman ni ẹ, single mother ni ẹ? Nínú àwọn 13 million yẹn, o máa rí márùn sí mẹ́gbẹ̀tẹ̀lẹ̀. Ta ló wọ̀ṣì pé bóyá àwọn obìnrin tó máa ní followers jù lọ wò ìjó òṣì ìyàwó, àwọn ìyàwó ilé náà ń jó orin tọ́ṣẹ̀ kan sìn, bó bá lè gògàdì àṣà lè jó bọ́ọ̀dì ìdí yẹn ṣẹ̀ṣẹ̀ gbọ́ àti ìyàwó wọn ọ wá ń ṣe competition ijó yẹn àti ìyàwó ilé. Láàárín èmi àti ẹ, ẹni tí ó ń gbé second room ẹ̀gbẹ́ ẹ, tí nǹkan tí ó ń rí nínú aṣọ tí ọkọ ẹ fi ń ṣe bí ẹni pé ọkọ lòun, ó wá gbé sórí social media. Ọ̀rẹ́ ọkọ ẹ fẹ́ wọlé, ó wọ singlet, ó wọ bra, ó wá ní kọ́kọ́ ẹ tilẹ̀kùn, ó fẹ́ lọ múra, ó wá múra, ó wá bá nǹkan tí gbogbo ayé pátápátá, àtẹ tó wà ní Ghana, àtẹ tó wà ní Togo ló ti rí. Wá wò ẹni tó fẹ́ fẹ́ ń sìn, ṣé o mọ̀ pé online lẹ ti pàdé? Kí ló mọ̀ tó rí tó fi message ẹ? Nǹkan tí gbogbo àwọn 11 point million view tó níyẹn rí, tó fi like video ẹ, tó fi wò bóyá o ní followers, òun náà ni ẹni tó yẹ kó fi ẹṣọ kọ́ rí o. Ẹ máa gbọ́ ọlọ́gbọ́n gbọ́. Ẹni yẹn wá padà rí ẹ, ó message ẹ, bóyá ó ń disturb ẹ, ó wá padà lọ wo profile ẹ, wá pé ẹni tó lè tẹ̀lé ni. Ó wá ń fún ẹ l'attention, ó ń fún ẹ l'attention, ó ń fún ẹ l'attention. Ó wá bẹ̀ sùn lẹ́ẹ̀kan, ó break heart ẹ, àbó bẹ́ẹ̀ ẹ lóyún fúnra yẹn, wá bẹ̀rẹ̀ sí misunderstanding. Ó yẹ kẹ́ para yín dànù ni. Ṣé ẹ kì í gbé ọ̀rọ̀ Yorùbá ni? Yorùbá ní obìnrin tá a bá fi jó fẹ́, ẹ bá mi parí òwe yẹn, ìran ló máa wò gbẹ̀yìn, ìran ló máa àbí ṣébi ṣé mo ò tiẹ̀. So Nǹkan tí, like, ayé social media tá wà yìí, ayé ayélujára yìí, aṣọ tí ò bá ti lè wọ̀ tíyàn bá kan ilẹ̀kùn, kí lè tó ń wọ̀ wá sí orí ayélujára? O mọ tí fún fídíò ẹ máa trend dé ni. Ah, Yorùbá, ẹ káre, mo ṣí fìlà fẹ́yìn ẹ̀yin àgbààgbà Yorùbá o. Wọ́n ní díẹ̀díẹ̀ àlàbọ̀rùn ń dẹ̀wù. Yes, díẹ̀díẹ̀ àlàbọ̀rùn wá ti ń di ẹ̀wù. Aṣọ tí wọ́n gbọ́dọ̀ máa rí léèyàn. Ẹlòmíì wà, màá rọ́mọ ìyá mi, ó kàn máa wọ night gown, ó máa fi máa mọ́ ọmọ ẹ̀ lọ school. Bàbá mi náà, ó gbé ọmọ ẹ̀ wá school, ó máa wá rí ìyá. Kí lè tó bá dé nǹkan tẹ́ ẹ ṣe l'Anambra ẹ pé lóòótọ́ ni ẹ ní láti máa bọ̀ lẹ́kọ̀ọ́. Anybody tó bá ti wọ bra àti pant, ẹ̀wọ̀n 9 years kó ẹ̀wọ̀n ni kó tiẹ̀ máa lọ. Yes now, ẹ̀wọ̀n ni. Ayé ti lajú, ayé ti lajú, òwú mú everybody. Ah, let me tell you something, o lè má wọ bra, o lè má wọ pant lóòótọ́, nǹkan míì wà, but once you were putting on something that o ti ẹ̀ ń tempted àwọn ọkùnrin ni, ẹ̀ ń tempted wọn. Ẹlòmíì àti wa máa rìn, á máa catwalk, òwò kankan. Ó yá, kí ló ṣẹlẹ̀? Ẹ wá ní pé pedophile wà, ọ̀n rape àwọn èèyàn, ṣe kinní kan. Ìwọ tó wá ṣòṣì, ìrínisí nìsọni lọ́jọ́. Ọlọ́gbọ́n nìkan ló lè understand ọ̀rọ̀ mi, olóye. Ìrínisí nìsọni lọ́jọ́. Díẹ̀díẹ̀ alábọ̀run wá ti ń dẹ̀wù. Ẹ jọ̀ọ́, ní ká pé wá padà. Ẹ ó yá, ẹ mọ tó tún wá fọ́nìdè. Ìwọ tó kú òǹlé, owó wọ bra, owó wọ pant, ó dẹ̀ wọ gown, sexy gown, ó wá rìn títì, àwọn ṣe, ó wá pé ta ni set yín? I don't you know I'm a married woman? Ó yá, kí ló qualify as married woman? Ó pè rẹ married woman, ó jáde ńlé láti odindi ibùsọ̀ kìíní sí ibùsọ̀ karùn-ún, ó wọ bra, ó wọ pant. Ó kàn sáré mú kí mọ́tò lọ sọ́jà, ó wọ bra, ó wọ pant. Ó sáré mú kí mọ́tò lọ drop ọmọ sí school, ó wọ bra, ó wọ pant. Ó sáré gbé ike, ó fẹ́ lọ pọn mi ní street karùn-ún, ó wọ bra, ó wọ pant. Tó ní bá dà sí ẹ lára, màá tiẹ̀ ìyẹn tiẹ̀ máa pọ̀ nínú àwọn agboolé, omi máa dà síyàwó ilé lára tó ń pọn mi, gbogbo àyà ìgbóngbò làgbọ́ ẹ̀ máa wúbà tó máa dún. Ojú tó ń scan ẹ bó ṣe ń lọ, ojú tó ń scan ẹ bó ṣe ń lọ. Ìṣẹ̀dá àti adẹ́dà is tempted, is nature. Mo sọ kí ni ẹ̀ máa tún sọ. Mo ní anybody tó bá mọ̀, àti àáfàá o, àti pastor o, àti babaláwo, tó bá pe ẹ ní èèyàn Ọlọ́run, máa bọ̀ níwájú mi. Wọ́n máa mú obìnrin oríṣi mẹ́ta tọ́ tọ́. Ẹ mọ̀ tó mọ̀, tá a bá ní obìnrin rẹwà, ó dẹ̀ máa wá dúró síwájú ẹ báyìí, tí wọ́n kì í ṣe obìnrin yẹn, ó dẹ̀ máa bọ́ra wọn síwájú. Wàá dẹ̀, ìwọ náà dẹ̀ máa dúró báyìí. Nǹkan kan tí o bá fi lè wo àwọn ọmọ yẹn fún ìṣẹ́jú kan, tí ara ẹ̀ ò bá ti dìde, máa gbà ẹ́ léèyàn Ọlọ́run. Ṣé n tún sọ? Ìwọ tó bá pásítọ̀ ní ẹ o, àfáà ní ẹ o, babaláwo ní ẹ o, tó bá mọ̀ pé èèyàn Ọlọ́run ní ẹ, jẹ́ kó gbé obìnrin olóbìnrin wá, oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá sọ pé obìnrin rẹwà láyé, kó rẹwà, kó ní gbogbo nǹkan tóbìnrin ní, gbogbo nǹkan tí ọkùnrin máa fi ń láìkò obìnrin, kó wá dúró síwájú ẹ̀, kó wá bọ́ra wọn sí wòwò, kó wá pèrè léèyàn Ọlọ́run, kó wá ní pé ara ẹ̀ ò ní dìde. Ẹni tó bá lè ṣe bẹ́ẹ̀, kó máa bọ̀. Pásítọ̀ tó bá lè ṣe bẹ́ẹ̀, kẹ́ bá kó díẹ̀ mi, ẹ dákọ̀ pásítọ̀ yẹn. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ẹ rán mi lọ sẹ́wọ̀n. Mo sọ, yes, Ọlọ́run jẹ́ kí n bá wọn lọ sẹ́wọ̀n láyé mi, mi ò dẹ̀ ní gbogbo ẹ̀wọ̀n. But anybody tó bá pèrè léèyàn Ọlọ́run, tó bá pèrè léèyàn Ọlọ́run, tó mọ̀ pé èèyàn Ọlọ́run ni ẹ́, ó gbà fún Ọlọ́run, ojú ọjùlẹ̀ fọlọ́run, jẹ́ kó kó obìnrin olóbi. Kò sí èèyàn Ọlọ́run mọ́. Torí ẹ̀ ni àwọn àṣà àti ṣe wá ṣe guide wa ńlẹ̀ Yorùbá. Islam náà sọ, Islam ò fààyè gba ọkùnrin àti obìnrin tó bá ti bàlágà méjì kẹdá wà nulẹ̀ kẹ máa sọ̀rọ̀. Islam ò fààyè gbà. Islam ò fààyè gba kí ọkùnrin ẹgbẹ́ obìnrin tí ò lẹ́tọ̀ọ́ sí kẹjọ máa ṣe wọléwọ̀de nu yàrá. Ẹ máa ráwọn ẹlòmíì, wọ́n máa bọ̀ níbi iṣẹ́ nírọ̀lẹ́, a máa ní, "Ìyá Baliki, mo ti dé o." "Àìbó ló wà?" Mo àyà àbọ̀dá Taofik ni, mò ń wo fíìmù. Mo àyà àbọ̀dá Láàrin, mò ń wo fíìmù. Ìyàwó ẹ̀ kọ́ o, ìyàwó ẹ̀ kọ́ ló fẹ́ o. Nǹkan tí Yorùbá ti ní jẹun ní fi ń mú o. Ẹ mò ń sọ fún àwọn èèyàn pé ilé tó bá ti jẹ́ lé face me and face you, tí ọmọ yín bá ti bàlágà nu ilé yẹn, tẹ wá ní bachelor tó ń gbénu ilé yẹn, tẹ wá ń sọ pé, "Ah ah, bọ̀dá Rasheed, wọn ò ní girlfriend, obìnrin wá wọn wá. Ah, bọ̀dá Lukman náà gentle, obìnrin wá wọn wá." Ṣé ń gbọ́? Ṣé ń ṣàṣeyàn pé àwọn ọmọ yín ló ń bá sùn? Ṣe fẹ́ gbọ́? Àwọn ọmọ yín tó ti bàlágà nu ilé ló ń bá sùn. Ẹ ọmọ ẹ, ọmọ ẹ sọ fún ẹ pé, "Ẹ wò, bọ̀dá tó máa ń gbé mi wáyé láti school nìyẹn, wọn kì í gbowó, wọn á dúpẹ́ pé ẹṣẹ́ kú tọ́jú wa." Ọmọ ẹ dẹ̀ ti bàlágà, ọmọ ẹ ń fara di fún bọ̀dá yẹn ni. Use your sense, it's not common sense nìkan tí mò ń sọ yìí náà. Ṣé ọkùnrin tó ń fọkàdà gbọmọ wá Láti school lójoojúmọ́ tí ò gbowó, ṣé kò rí epo sọ́kadà, kò ní jẹun, òun ló máa gbọ́mọ ẹ láàárọ̀, àbí kò tẹ̀ pé lọ́sàn-án ó máa drop ẹ̀ sílé. Àní ẹ ṣé o, ẹ kó tọ́jú wa o. Kò tọ́jú ẹ, ọmọ ẹ ń fara dì. Àbí ìyàwó ilé tó ń lọ sí yàrá single man lọ wo fíìmù, tó lọ ń charge bẹ́ẹ̀, nígbà tó tún máa lọ, òun wọ night gown lọ, òun rorò lọ sílé bachelor. Ẹ wá ní à bọ̀dá kìíní gbọ́ lọ́hùn gbọ́, wọn ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, oh my God! Ṣé ẹ mọ̀ pé tẹ́ḿpìlì Olúwa ní ara obìnrin ni? Gẹ́gẹ́ bí ìwé mímọ́ sí tẹ́ḿpìlì Olúwa. Oh my God! Ọlọ́run, Ọlọ́run, má jẹ́ kí n kó sípò obìnrin láyé mi, torí ẹ lọ wo inú Kùránù, Báíbù àti gbogbo àwọn alágbára ayé pátá, obìnrin ló fi mú wọn. Ẹ ṣáà kí ló fi mú obìnrin tẹ̀ ń wo wọn ní agbára débi pé ara wọn gangan gangan ó wà tempted. Ó rí ẹ̀. Tèmi bá lè gbójú lọ́dọ̀ àwọn ọmọ ọlọ́mọ, tí bá lè gbójú lọ́dọ̀ ìyàwó oníyàwó, tí bá lè gbójú, mo mọ àwọn tí wọn lè gbójú ni. Àwọn tá a dẹ̀ ń gbójú fún gbójú fún yìí náà, aṣọ òṣì lẹ̀ ń wọ̀. Ẹ ìwọ náà mú ọgbọ́n ọmọ tó bí, ọyàn ẹ̀gẹ̀lẹ̀ mọ̀ báyìí ni ó wá jáde, ó wọ round neck, ó wọ singlet, ló ṣe pọ̀tọ̀ pọ̀tọ̀ pẹ̀tọ̀ pẹ̀tọ̀. Ó ti mọ owó ọmọ tó ní ni. Ẹ ọmọ yẹn máa jáde. Ok, ìwọ fúnra ẹ jáde, ó pàdé ọmọ tó bínú, ó wá rí báyìí pé ó máa mọ̀ náà pé ọmọ tó ń lọ yóò wọ pant, wọ bra, but ìwọ máa ò lè dá tọ́mì tó rọ́mọ ẹni set ẹ̀ míì máa rọ́mọ ẹ máa dá tọ́mì pé ah. Ẹ rí, mo tún sọ nǹkan pé gbogbo ìwọ tí o bá ti marry, tó ti bímọ, tí ọmọ ẹ ti ń bàlágà, tó wá ní ọ̀rẹ́ tí kò tí ì marry, tí kò tí ì bímọ, especially kó tó wá lọ like obìnrin, tí ò bá jìnnà sí ọ̀rẹ́ yẹn, ó máa bọ́mọ ẹ sùn. Yes, ó máa bọ́mọ ẹ sùn, ó máa bọ́mọ ẹ sùn. Ẹ máa ṣì mí gbọ́ o, kò ń ṣe gbogbo ọ̀rẹ́ o. Ọmọ tiẹ̀ náà o ní láti kọ́ kó mọ bó ṣe ń para mọ́. Àwọn ọmọ sì ò mọ bó ṣe ń para mọ́ rárá rárá rárá. Ọlọ́run, ó lẹ́nu kọ́nà tó sọ pé à kí ló ṣe? À ó lóun ò kí ń wọ pàǹtì àfi tóun bá ṣe nǹkan àlejò. À wọ́n kọ́ báyìí pé ṣóòótọ́? À kí ló fẹ́ máa pàǹtì ṣe wàhálà nígbà gan-an mọ́mí òun ló à ń kọ́ wọn pé kíní yẹn wá ń dé díẹ̀ díẹ̀, alábọ̀ òun dẹ̀wù. Ẹjọ́ o, ẹjọ́ a ti ń lùsà àwọn ògo wẹrẹ wa lílé yìí. Anambra tó wáyé pé lóòótọ́ ni, kudos for you. Ẹ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ náà o, ẹ̀yin ìjọba. Báwo la ẹ máa ànígbà míì wà tẹ pé ẹlòmíì máa lọ báǹkì báyìí, ẹ máa rí báńkà míì, á dẹ̀ wọ aṣọ àwọn suit yẹn, ayé ẹ máa fẹ́ máa dé ibà tó yẹ pé tó bá ń wo system gan ó ìṣẹ̀dá àti adẹ́dà dá wa débi pé kò ń ṣe gbogbo èèyàn ló lè control motion ara ẹ̀, kò ń ṣe gbogbo èèyàn ló lè control vein ara ẹ̀. Ok, ṣé torí pé kò ń ṣe gbogbo ọkùnrin ló lè control, ẹ̀yin náà wá bọ́ síta, ẹ̀yin ẹ wá ń tempted, because mo máa pe nǹkan tẹ̀ ń ṣe pé ẹ̀ ń tempted àwọn ọkùnrin ni. Wọ́n ní ẹni burú mọ̀ ń wẹ́n tó máa sọ fún ni. Ìwọ fún ẹ gan mọ̀ pé nǹkan tó kárì yìí ó ju èjì ẹ lọ, gbogbo ọkùnrin ló máa fẹ́ cross ẹ gbà yẹn ló wá ń wọ aṣọ tó wà sexy. Ó wá bó ṣe ń rìn láàrin wèrè, ló ń rìn láàrin amugbó, ló ń rìn láàrin amutí, ló ń rìn láàrin ẹni tí ò lọ́pọlọ, ló ń rìn láàrin ẹni tó pé wò ó tiẹ̀ fẹ́ pa. Ẹlòmíì wà lẹ́ pé ó lè ná last kọ́bọ̀ ẹ̀ lé ẹ lórí tó pé kò fẹ́ rí nǹkan tó gbé sí ara tó kọ̀ tóbi yẹn. So mo rí most ìbọn tó bá pàdé ìyàwó ẹ̀ lórí ayélujára, 50-50 ni. O lè pàdé ọmọ gidi ńbẹ, o lè pàdé ọmọ burúkú ńbẹ, but ó súnmọ́ dèdè ọmọ burúkú ju ọmọ rẹ̀ tó pé social media yìí ẹ̀ filter wà, wọ́n ti ń fake picture ẹlòmíì wà. I think you know what I'm saying. Ẹ mọ ogun nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, but ẹ̀yin èèyàn, I like ìjọba ẹjọ́ ẹ ní láti ṣe àwọn pé ẹ regulate social media, ẹ dẹ̀ regulate ìmúra àwọn èèyàn náà, especially àwọn ọmọ tó ń bí sí. Ah, high institution, high institution, nǹkan tó ń dánwò ní gbogbo high institution yẹn, secondary school bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn secondary school àti àwọn lajú sódì lọ́ ń ṣe fídíò ara wọn, high institution. Oh my God, ẹ má jẹ́ kí n lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá a mójútó, ẹ bá a mójútó ìmúra, especially ìyàwó ilé, especially àwọn ọmọ ọ̀sìn yìí náà. Ok, ọmọ mi gbọ́njú mọ ìyá ẹ̀ pé kò rí nǹkan tó ń pè ní bra rí. Ọlọ́run, ẹlòmíì kò mọ̀, kò rí nǹkan tó ń pè ní bra rí, torí mummy ẹ̀ náà pé nǹkan tí ò bá ti ní ò lè fún náà. Home training tó ní, báwo lè fẹ́ fún ọmọ tó fẹ́ bí? You too, you doesn't o ní home training, o ò ní ẹ̀kọ́ bó ṣe ń bá bàbá sọ̀rọ̀, o ò lẹ́kọ̀ọ́ bó ṣe ń bá ìyá sọ̀rọ̀, o ò lẹ́kọ̀ọ́ bí bàbá ṣe ń ṣe sọ́mọ, o ò lẹ́kọ̀ọ́ bí bàbá ṣe ń sọ sọ́mọ, o ò ní gbogbo ẹ̀kọ́ yẹn. Ìwọ náà wá ní pé torí pé o ti ní change lọ́wọ́, torí pé o ti pé owó wà lọ́wọ́ ọkùnrin kan, o wá lọ lóyún fún ìwọ náà, torí pé o ti ní freedom. Àwọn landlord, landlord, landlord náà, anybody, I don't want to go there.
Torí pé o ti ní freedom, pé o ti gba room parlour self kan, ọmọ tó wá ń wá ẹ wá, òtún àpò ìwọ náà ẹ ti tó níyàwó wá fún lóyún. Ṣé o ní foresight? Ṣé ta ló plan fún regime ta wà yìí? Ta ló plan fún economic ta wà yìí? Nobody plan. So the same thing mo ti sọ, má sọ the same thing tó ń ṣẹlẹ̀ láàrin wa àtọkọ ẹ̀kẹ́ tó fẹ́ra yín last year, last 2 years, last 4 years ló sì ṣẹlẹ̀. Ibẹ̀ kọ́ mò ń lọ. We are talking about nature here. It's natural. Forget about religion or no religion, everything. Bí wọ́n bá ṣe rí ayé kì yóò yá ọ bí igbá tá bá fọlá máa fi tọ̀ báwo ló bá lọ àbọ̀ ń bọ̀. Gbogbo ọkọ Yorùbá ni kò máa rántí pé gbogbo nǹkan tó ń ṣe, gbogbo nǹkan ló lẹ́san. Kò sí nǹkan tí ò lẹ́san. Wọ́n ní Ọlọ́run bò bímọ bò tó bẹ̀sùn. Inú ẹ̀san ni pé tó bá febi panú jù, wà ní ọ̀sà. Tó bá mọtí yó jù, too much of something ò dáa. Pẹ̀sọ̀pẹ̀sọ̀ la fi ń lólé ayé. Wọ́n ní kinní kan tó ń lọ kékèké, ikú ń pa á ń bèrè ṣèké aláǹgbá àti ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ò gbọ́, mo rí dáadáa, ó ti yé yín. So strategy orí ilé ayé, òmìrán láyé, ó fit gan. Tí ayé bá ń yẹ, tí ayé bá ń yẹ, tí ayé bá ń yẹ, ibẹ̀ kọ́ mò ń lọ náà, but bẹ́ẹ̀ sáré síbẹ̀. Wọ́n ní ọmọ ayé, ayé gangan, ọmọ ẹ̀ sọnù, ọmọ wa ń wá ọmọ ẹ̀ káàkiri, but ojú àárín orí báyìí lójú ayé wà. Kò wá gbogbo àwọn àtàdé wà láyé pátá lájọ ọmọ ayé. Ayé wa ń wá ọmọ ẹ̀, ọmọ ẹ̀ kan ṣoṣo táyé ń wá ló ti ń wá tipẹ́. Tó bá wá rí anybody tó bá jọ ọmọ ẹ̀, ayé á wá gbé, á gbé, á gbé, á gbé títí kà. Ìwọ̀n lẹ máa rí pé gbogbo nǹkan tó bá ń ṣe a máa jẹ́ lọ́wọ́ láàárín àwọn ẹgbẹ́, wọ́n máa mọ̀ ń ṣe ìlọsíwájú, á máa bá ó lè jẹ. Tó bá wá ti ń ṣe gìlàgìlà gìlàgìlà, táyé bá rò pé ah, táyé lè tó ń disturb peace wọn gbà, táyé bá wá gbé báyìí, tó bá fi ń wojú pé ah, àṣẹ lè ò tiẹ̀ ń ṣọmọ mi, àwa drop ẹ̀. Gbogbo alájọ ọmọ ayé, ẹni ayé ń yẹ kó máa ṣọ́ra. Ẹ́n ibẹ̀ kọ́ ni mò ń lọ, mò ń yà. Ẹ má bínú, ẹ̀yin èèyàn, mò ń yà. We are talking about nature. Ẹ bá mójútó àwọn ọmọ wa àtàwọn ẹ̀yin ìyàwó lé. Kí ni aṣọ tó yẹ pé èèyàn gbọ́dọ̀ kán lẹ̀kùn kẹ́ ẹ máa kẹ́ kó sáré daṣọ bora, wàá wá wọ̀, wàá wọ̀ lọ sí street kẹjà, wàá wọ̀ lọ supermarket, wàá wọ̀ lọ sínú ọjà, wàá wọ̀ lọ pọn omi, wàá wọ̀ fún mọ́mọ́ lọ sí school.